Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ a jọ lọ gbọ́.
Orúkọ mi ni Lukman Shonubi, ọmọ 32 years. Èmi kọ́ ni mo pa èèyàn 10, Small Pie Káyọ̀dé.
Rẹ́?
Ó pa èèyàn 10.
Èèyàn mélòó ni wọ́n ti pa ìwọ fúnra rẹ̀?
Èmi àti ẹ̀ náà lájọ máa ń ròlù ńgbà yẹn, àmọ́ èmi ò fi bẹ́ẹ̀ máa ń tẹ̀lé wọn jáde. Àmọ́ èmi kan dálé kan pa èèyàn bá mi.
Ìwọ àti èèyàn kan, ẹ ti pa èèyàn mélòó?
Àti tẹ̀yàn bí i 8.
Ṣé o lè rántí orúkọ wọn?
Orúkọ àwọn tí èmi àti Small Pie pẹ̀lú àwọn tó jókòó náà tàjọ pa, àwọn Perry pẹ̀lú Ẹ̀pẹ̀. Perry àti Ẹ̀pẹ̀ pẹ̀lú Wọ́tà pẹ̀lú àwọn Yàyà ṣá. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú Yàyà. Àwọn tí mo tún rántí bẹ́ẹ̀.
Kí náà ṣe fún yín kẹ́ tó pa wọ́n?
Àwọn pẹ̀lú àwọn tó dáná sun mí mọ́lẹ̀.
Wọ́n dáná sun ẹ́ mọ́lẹ̀? Kí ló ṣe kán tó dáná sun ẹ́?
Lápẹ́ torí mo jẹ́ lẹ́gbẹ́ òkùnkùn náà ni lọ́ọ́ ìdáná sun, torí mo jẹ́ ẹni opponent wọn lọ́ọ́ ìdáná sun mí mọ́lẹ̀.
Ẹ̀, lọ́dún wo nìyẹn?
Ní 2009.
2009?
Bẹ́ẹ̀.
Ẹgbẹ́ wo ni wọ́n wà? Ẹgbẹ́ òkùnkùn ni wọ́n wà?
Ẹyẹ.
Àwọn nǹkan tó ń dáná sun?
Àwọn àyè ni wọn.
So láti gbẹ̀nu tó wá decide láti ìbọn bó ló ti rí ìbọn tó máa ṣé ìbọn mọ́nà bàdà?
Ìbọn.
Bó ló ti rí ìbọn yẹn?
Káyọ̀dé Small Pie ló gẹ̀ẹ́tẹ̀ fún mi, torí òun jẹ́ ọ̀gá sẹ́mi.
Ta ló kọ́ ẹ mọ́ yín máa ń yìnbọn?
Káyọ̀dé Small Pie náà ló kọ́.
Ṣùgbọ́n tó bá ń gbà tó pa àwọn yẹn, báwo ló wá ṣe ń?
Inú mi ò kì máa ń dùn rárá.
Kí ni nǹkan?
Àmọ́ ọlá pé torí wọ́n pa àbúrò mi, wọ́n dẹ̀ jó èmi náà, wọ́n jó àbúrò mi àtàbúrò mi mọ́lé. Tó fà á nìyẹn.
Ṣàlàyé àbúrò ẹ, ẹjọ́ wà nulẹ̀?
Àbúrò mi ọmọ kékeré ni, kò ṣe kankan.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ bóyá bíi 6 years, wọ́n jó.
Wọ́n jó mọ́lé?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ sáré escape àbí?
Ẹ̀nà mi fò bọ́lẹ̀ látòkè ni.
Ẹ ṣé alẹ́ náà wà ní àbá àrùn àbọ̀sùn?
Alẹ́ mọ́ òru ṣá, alẹ́ mọ́ òru ṣá.
Ṣé méjì nìkan lẹ wà nulẹ̀ yẹn ní àbá wọn?
Èmi àtàbúrò mi ẹ̀ nìkan.
Lẹ wà nulẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Yé tó lọ fẹjọ́ sọ ọlọ́pàá tó wáyé pé wọ́n ń dá òfin ṣe lọ́wọ́ ara ẹ̀?
Ó yé mi sí mi dáadáa.
Báwo lè ṣe join ẹgbẹ́ òkùnkùn? Ta ló sún ẹ wọ̀?
Ẹni tó gbé mi join ẹgbẹ́ òkùnkùn ti kú.
Ó ti kú?
Bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó promise ẹ kó máa shift tó bá?
Wọn ò ní máa shift kankan náà.
Àwọn kan ní kó wá ní ẹ̀ẹ̀kan road. Kí ni nǹkan tó lè sọ pé ó ti gain by being a member?
Kò sí èrè inú ẹ̀. Kò sí èrè kankan tí mo gain, òun náà ni mo bára mi bì. Èyí tí mo gain náà ni mo wà lẹ́nu ẹ̀ bí náà.
Year wo lo join?
Láti bóyá bí 2010 mo ti join.
2010?
10.
But ó ní incident yẹn ṣe 2009, o ti parọ́.
Mi ò purọ́. Torí kí ni, ọlá pé máa ń wà pẹ̀lú àwọn groups tó jẹ́ ẹyẹ nígbà ní 2009 ni ọ̀rẹ́ mi yẹn ṣe rò pé bóyá mo ti ṣe ẹgbẹ́ òkùnkùn nígbà lórí dáná sun wá mọ́lé.
So láti 2010 yìí títí ìsinyìí, kí làwọn nǹkan tó ti lose or tó ti gain?
Mi ò gain anything. Mo lose many, many, many things.
Like?
Mo lose àbúrò mi.
One.
Èmi gan mo lose iṣẹ́ tí mo kọ́ tó yẹ kí n jókòó tí kì í fi máa ṣe nǹkan. Mo lose gbogbo.
Àwọn òbí ẹ̀ ń kọ́ bó náà wà? Are they alive?
Ẹ̀nà bàbá mi gan kọ̀ mí lọ́mọ torí ẹ̀. Torí so safety ni bàbá mi. Torí nǹkan yẹn náà ni popsi mi ṣe kọ̀ mí, mo bímọ méjì.
Báwo lọmọ yẹn máa ṣe feel tó máa gbọ́ pé?
Ṣé wọ́n máa pa mí? Wọ́n ṣáà sọ mí owó kí n lè kọ́gbọ́n in case tó yẹ pé ìjọ tèmi náà bá tún máa padà, màá lè tún mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ò tún ṣe nǹkan gidi mọ́ láyé.
Bọ́lájí.
Bọ́lájí, ọmọ ọdún mélòó ni ẹ́?
30 years old.
30 years old. Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú Òde.
Ẹ school wo ló lọ?
AUD.
Ẹ́?
AUD.
AUD níbo?
High School.
Níbo?
Níjẹ̀bú Òde. Ẹyẹ ni mo ṣe.
Ẹyẹ. Ta ló mú ẹ wọgbẹ́ ẹyẹ?
Ẹni tó mú ẹgbẹ́ ẹyẹ ti kú.
Ó ti kú, kí lórúkọ ẹ̀?
Kàpó. Ó kọ̀ tán mi lọ ni. Ó tán mi lọ ni tó jẹ́ ṣe mí sẹ́yẹ.
Ó ṣe sẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ò ṣe sọ pé ò ṣe?
Wọ́n force mi.
Kì í ṣe.
Irọ́, mo ò tẹ̀lé wọn pààyàn. Mo ò pààyàn. Mo ò pààyàn torí pé kò sí ìgbà tí gbogbo ìjà yẹn ń lọ, mo ò sí ní around. Mo wà ní custody.
Ó wà ní custody ńbo?
Ní Ìgbẹ̀bà, mo ò sí níbẹ̀.
Ní Ìgbẹ̀bà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé police custody àbí ẹ̀wọ̀n?
Prison custody.
Prison.
Bẹ́ẹ̀ ni.
Ló wà ńgbà yẹn. Kí ló ṣe kó ló di pé wọ́n mú ẹ lọ sí prison ńgbà yẹn?
Cultism náà ni.
Cultism náà ni. Ìgbà tó wá padà dé, kí ló tó wà á rìn náà tàbí kí ló tó padà kó ń bẹ̀ tó tún fi join? Àwọn tó sọ fún wa wípé ẹ tún ń jalè pẹ̀lú ẹ̀ papọ̀.
Ẹ̀ẹ̀kan tèmi àti bọ̀bọ́ ìjọ lọ sọ́dọ̀ woman yẹn náà nìyẹn.
Kí lẹ gbé? Àwọn kan wo lẹ kó?
A gba owó lọ́wọ́ ẹ̀ pẹ̀lú power bank, pẹ̀lú fóònù.
Fóònù. Èló lẹ gbà?
Bóyá 47, 40 kíní kan thousand ṣá. Mo lè pa express.
Àwọn ìta ló ní àwọn ìbọn tẹ́ ń lò tẹ́ fi ń jalè? Ìbọn wo lẹ ń lò?
Àwa náà, àwa la ní. Mo ní a máa fi ń protect ara wa torí àwọn opponent.
Torí àwọn opponent.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ló kúrò ní prison? Year wo ló kúrò ní prison?
Wọ́n bail mi jáde, mo ṣe ń Wọ́n bail mi jáde.
Ẹ́? Wọ́n bail jáde?
Bẹ́ẹ̀ ni.
Ó sì ní?
Mo ṣì ń lọ síbẹ̀.
Ó sì ń lọ síbẹ̀?
Bẹ́ẹ̀.
Báwo náà ṣe bail jáde?
Wọ́n fún mi ní bail ni.
Wọ́n fún ẹ bail?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fún ẹ, ó sì ń padà lọ síbẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe, kí ló dé tó fi ṣe tó ṣe ń padà lọ síbẹ̀? Wọ́n sì ní kó padà wá àbí?
Ẹ, mo ṣì ń Lọ, mo ń bọ̀.
Ó sì ń lẹ́jọ́ ńbẹ̀? Ó sì ń lọ sí court?
Bẹ́ẹ̀, mo ṣì ń appear.
Ó sì ń appear ní court. Kó tó di pé ó tún wá ṣe ìmí ìtọ́ tí fi mú yín bì. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bọ́lájí.
Rahim Ibrahim.
Rahim Ibrahim. Ọmọ ọdún mélòó ni ẹ́?
32 years.
32 years. Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú Òde ni mí.
School wo ló lọ?
TASUED University.
Ẹ́?
TASUED.
TASUED ló lọ. Ok. Course wo lo read?
Biz admin.
Biz admin. Ìwádìí jẹ́ kó yé wa pé ẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú àwọn boys, ẹ tún ń jalè, ẹ tún ń pa àwọn èèyàn lóríṣiríṣi.
Èmi ò ń jalè.
Kí ni ìwọ ṣe?
Èmi máa ń ṣiṣẹ́ ni.
Iṣẹ́ wo?
Hustler ni mí, máa ń ṣiṣẹ́ igi, iṣẹ́ kóso.
Ok. Kí ni ó fà, kí ló mú ẹ wọnú cultist tẹ fi ń di team láti máa pa àwọn èèyàn? Because ẹnìkan jẹ́ kó yé wa nínú yín pé àwọn ti jọ pa àwọn èèyàn rí, àti ìwọ àti òun.
Mi ò tẹ̀lé wọn lọ pààyàn rí. Mi ò tẹ̀lé wọn lọ pààyàn rí.
O ò tẹ̀lé wọn lọ pààyàn rí?
Bẹ́ẹ̀ni, ẹ lè béèrè lọ́wọ́ wọn.
Ọgbọ́n, ta ló nínú àwọn wọ̀nyí tó lẹ ti jọ pa àwọn èèyàn rí? Àwọn méjèèjì lẹ ti jọ pa àwọn èèyàn rí. Ṣé o ti gbọ́? Ó sọ pé ẹ ti jọ, pé àwọn jọ lọ ni táwọn fi pa àwọn èèyàn. Òun náà lẹ́gbẹ̀ẹ́ yìí kì í ṣe wọ́n.
Mi ò tẹ̀lé wọn lọ pààyàn rí, ọ̀gá mi. Orúkọ mi ni Ibrahim Rahim. Mo ò tẹ̀lé wọn lọ pààyàn rí. Nǹkan tó ṣẹlẹ̀ ní tó fi mú èmi ni pé ọlá pé wọ́n pe ọmọ kan kó bá wọn gbé nǹkan wá. So ọmọ yẹn Wọ́n dà pé ìbọn, wọ́n ní kó ọmọ yẹn bá wọn gbé ìbọn wá.
Kí ni wọ́n ní kó, kí ni yẹn?
Ìgbà tó máa dé.
Ó ní kó gbé wá fún wọ.
Fún òun, Bọ́lájí.
Ok, fún ẹni yìí.
So ìgbà tó máa dé, wọn ò bá òun ní around. So wọ́n wá, èèyàn tó wá bá ń lé, wọ́n wá béèrè rẹ̀ pé ta ló mọ̀ l'around. Pé òun béèrè BJ, wọ́n wá pé kò sí BJ l'around, pé IB lòun mọ̀. Wọ́n wá fún un ní nọ́mbà tèmi, wọ́n wá pè mí. Èmi wá lọ gba kíní yẹn lọ́wọ́ ọmọ yẹn. Nǹkan tó kó èmi sí.
Ìbọn mélòó?
Ẹ̀ẹ̀kan náà ni. Nǹkan tó kó èmi sí kíní nìyẹn.
Ṣé ìwọ mọ̀ pé ṣe bẹ́ẹ̀ jọ ń lo ìbọn yẹn ni?
A jọ lo ìbọn.
Ẹ jọ lo ìbọn. Ìwọ ò rí ìbọn lọ́wọ́ wọn rí?
Mi ò rí ìbọn lọ́wọ́ wọn rí.
Ẹ́?
Mi ò rí ìbọn lọ́wọ́ wọn rí.
O ò rí ìbọn lọ́wọ́ wọn rí?
Bẹ́ẹ̀.
Ìgbà wo lo ti join ẹgbẹ́ òkùnkùn?
Mo join ẹgbẹ́ òkùnkùn láti 2018.
2018. But ẹni yìí sì, ó sì sọ pé àwọn jọ pààyàn ni, ìwọ dẹ̀ sọ pé ẹ jọ pààyàn rí.
Squad ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Squad ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá.
Squad ọ̀tọ̀ọ̀tọ̀ ni?
Mo ò tẹ̀lé lọ
Inú squad wo ni wọ́n wà?
Èmi àti
Àṣé ayé náà ni àbí?
Ẹyẹ lèmi.
Ẹyẹ ni wọ́.
Bẹ́ẹ̀ni.
Kí lòun?
Ẹyẹ lòun náà.
Ẹyẹ lòun náà. Lẹ́jọ́ ń ṣe ẹgbẹ́ yẹn.
Ẹgbẹ́ yẹn, bẹ́ẹ̀ni.
Àwọn iṣẹ́ wo lẹ ti jọ ṣe papọ̀?
A jọ ṣiṣẹ́ kankan papọ̀, ọ̀gá mi. A jọ ṣiṣẹ́ kankan papọ̀.
Ẹ jọ ṣiṣẹ́ kankan papọ̀ rí?
Bẹ́ẹ̀ni. Nǹkan tèmi kọ́, tèmi fi wà involve ni nǹkan tí mo lọ gbà. Tó ní kó wá gbé fún eléyìí, tèmi lọ gbà lọ́wọ́ ọmọ yẹn. Nǹkan tèmi fi involve ní matter, nínú nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé wọ́n ò sọ nǹkan tó ní kó ọmọ yẹn gbé fún ẹ?
Wọ́n ò sọ fún mi, wọ́n kàn pè mí ni. Ìgbà tí mo wá débẹ̀, mo wá rí pé ìbọn ni, ọmọ yẹn kẹ́ ó kéré sí mi. Mo wá fi scope gbà lọ́wọ́ ọmọ yẹn pé, ah.
Láàárín àwọn tó jọ ń ṣiṣẹ́, àwọn gáàdì tẹ́jọ́ ń ṣiṣẹ́, wọ́n ti pààyàn rí àbí wọ́n ò pààyàn rí?
Ah, mo gbọ́ pé wọ́n ti pààyàn.
Ó ti gbọ́ ṣe bẹ́ẹ̀ jọ wà ní inú.
A jọ wà nínú gang ẹ, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi máa ń lọ ibi iṣẹ́. Ti scatter yẹn nìkan náà mo lè ní mo gbọ́ pé.
Àwọn tó kù wọ́n pa ń kọ́?
Mi mọ̀, mi gbọ́ nǹkan pa. Mi gbọ́ nǹkan pa.
Scatter yẹn, scatter àbí kí lẹ forúkọ ẹ̀? Nígbà tó pa, ibo ni wọ́n wà?
Àdúgbò ni mo wà, mi ì lọ ibi iṣẹ́ ńjọ́ yẹn.
Àdúgbò ló wà. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ jọ pa scatter ni?
Mi ì pẹ̀lú bá wọn pa.
Ó sọ bẹ́ẹ̀ lánàá.
Mi ì pẹ̀lú bá wọn pa. Àwọn ọmọ ìyá mi, àwọn ọmọ ìyá mi ni. Àwọn tá a jọ wà ni àwọn Àwọn ló pa.
Ìyẹn scatter yẹn. Ok, àwọn tó jọ wà ló pa. Kí ló tó ṣe pa?
Wọ́n nítorí ẹyẹ ni.
Àtàwọn gáǹgẹ̀ tó kù.
Bẹ́ẹ̀ ni.
Ayé ni. Ok. Kí ló sún ẹ dé inú ẹgbẹ́ òkùnkùn?
Wọ́n jí mi gbé lọ ni. Wọ́n gbé mi lọ ni.
Ìbọn tó wà nílẹ̀ yìí, ta ló ní?
Àṣìṣì ló ní.
Then àwọn òkú tó wà nílẹ̀ yìí, bàbá yìí náà àwọn làwọn ṣe fún ẹ kí wọ́n lọ mú àwọn èèyàn ẹ wá fún àwọn boys ẹ wá sọ́dọ̀ àwọn. Láti kẹ́ kọ́ ṣògùn fún yín.
Èmi kọ́ mo mú wọn wá sọ́dọ̀ wọn.
Lẹ́yìn ní wọ́n ló mú wọn wá, bàbá.
Àwọn náà ti mọ̀ wọ́n, ọmọ wọn, kódà ọmọ bàbá wọn. Èmi kọ́, èmi máa ń wá sọ́dọ̀ wọn ti, èmi máa ń wá sọ́dọ̀ wọn tipẹ́tipẹ́. Èmi kọ́ mo mú yàn wá sọ́dọ̀.
Tó tọ́ ni.
Òun ló mú ọ wá, tó máa rí ọjọ́ jọ wá lẹ́kọ̀ọ́ náà ni.
Ọjọ́ wá ni.
Pé kẹ́ máa ṣoògùn fún wọn. Ah, èmi kọ́ o.
Ta ló ṣe àwọn ògùn tó wà nílẹ̀ yìí?
Àwọn ló ń ṣe fún wọn. Àwọn ló ń ṣe fún wọn.
Àwọn ló ṣe fún yín?
Bẹ́ẹ̀ni.
Àwọn ló ṣe àwọn ògùn yìí fún yín?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ló sọ fún yín kó ṣe?
Iṣẹ́ mọ́tò lèmi ń ṣe síbẹ̀.
Ní sùúrù, má sọ pé iṣẹ́ mọ́tò ló ṣe. Iṣẹ́ èyí tó ṣe fún yín, àwọn iṣẹ́ èyí tó ṣe fún yín, iṣẹ́ wo ló sọ pé ó ṣe?
Wọ́n ní ó ń ṣe ọ̀wọ̀.
Ọ̀wọ̀ kí ni ọ̀wọ̀ báwo?
Ọ̀wọ̀ mọ́tò.
Mọ́tò àti kí ni?
Mọ́tò àtayẹta.
Àtayẹta. Kí ni ìdí tẹ́yin fi ṣe àwọn ògùn báyìí dání?
Torí oní mọ́tò ni mí. Jáàmù máa ń ṣẹlẹ̀. Trailer boy ni mí.
Ṣé ọ̀fẹ́ wà nú ẹ̀ ni?
Irọ́, ọ̀wọ̀.
Ọ̀wọ̀ ni, ọdún síwájú. Ọ̀wọ̀ ni. Wípé tí accident bá ṣẹlẹ̀, kó má ṣẹlẹ̀ sí wa yìí.
Bẹ́ẹ̀ni.
Tó bá yín dẹ̀ yìnbọn fún yín, tí wọ́n ṣe nǹkan ọ̀gbọ́n ni?
Ah, a máa ń pàdé àwọn ọmọ onílẹ̀ l'Ékòó lórí site.
Tí wọ́n ṣiṣẹ́ lẹ̀ ni?
Ah.
Ẹ́ wọ́n ṣiṣẹ́ lẹ̀. Ẹ kí ló dá pé òun lọ sórí site l'Ékòó?
A máa ń gbéṣẹ́ lórí site.
Ẹ ń gbéṣẹ́ lórí site, àwọn wo lẹ̀ ń gbé lọ sórí site?
Iṣẹ́ granite, granite.
Títí dà. Iṣẹ́ wo làwọn lè ṣe?
Iṣẹ́ ọ̀wọ̀, ọ̀wọ̀ àtayẹta, ọ̀wọ̀ ni tó pọ̀ jù bẹ́ẹ̀. Eléyìí nìkan ni mo lè ní ayẹta.
Tó wà nínú ẹ̀. Tí ó bá jẹ́ tí wọ́n bá yìnbọn fún ẹ, ìbọn ò ní rún ẹ?
Mi ì tí ì test ẹ̀ rí o.
Tí, ok, wọn ò tí test ẹ̀ wò. Wọn ò tí test ẹ̀ wò fún ẹ. Kó mọ̀ bóyá ó ṣiṣẹ́, bóyá kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n ṣe, wọn ò test ẹ̀ wò fún ẹ ni? Wọn ò test ẹ̀ fún ẹ. Wọn ò bí ó ṣiṣẹ́, bóyá kò ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Olúwaṣeun Adébọ̀wálé.
Ó yá.
Òun nìkan kọ́ ni wọ́n fi ojú wọn hàn o. Wọ́n fi ojú Ayọ̀mídé Aṣáde náà hàn tó jẹ́ ọmọ 20 ọdún tó wá láti ìlú Ìmẹ̀kọ tó ń ṣiṣẹ́ ọtí títà nílùú Ṣàgámù. Wọ́n ní eléyìí ń tiẹ̀ ni wọ́n ń rọ́wọ́ tó nígbà tí wọ́n lọ kó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn káàkiri ní ìlú Ṣàgámù. Nígbà tí wọ́n mú, wọ́n bá àmì ẹ̀yẹ lára ẹ̀, ó sì ń tẹnumọ́ wípé òun ò mọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ṣàgámù.
Ayọ̀mídé kí ni?
Ayọ̀mídé Aṣáde.
Ẹ́?
Ayọ̀mídé Aṣáde.
Aṣáde. Ọmọ ibo ni ẹ́?
Ọmọ Mẹ̀kọ.
Ọmọ Mẹ̀kọ, níbo ní Mẹ̀kọ?
Ní Congo.
Congo. O tó ọmọ ọdún mélòó báyìí?
20 years.
Ẹ́?
20 years.
20 years. Ibo ni iṣẹ́ wo ló ń ṣe?
Tailor, barman, barman ọgọ́ mo ń ṣe báyìí. Barman mo ń ṣe báyìí.
Iṣẹ́ wo ló kọ́? Iṣẹ́ wo ló kọ́?
Tailor.
Tailor ló kọ́.
Bẹ́ẹ̀ni.
O lọ sí school?
Rárá sir.
O ò lọ primary school kankan?
Mo parí primary six.
O lọ parí primary six. Secondary school kọ́?
Mo lọ.
O ò lọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó lọ sí secondary school?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan is that barman, wọ́n sọ pé wọ́n ń jà ní Ṣàgámù.
Máa wojú kámẹ́rà, máa wòkè.
Wọ́n lọ ń jà ní Ṣàgámù. So wọ́n dẹ̀ wá raid láti last week ní Kájọlà. Wọ́n wá raid ní Kájọlà. Barman dẹ̀ mo ń ṣe fún ewé. Ewé tó tọ́ tírín báyìí, àwọn director mi. So àti last week yẹn mo dẹ̀ tí rí wọn kọ́ wá bail mi. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Kí ló ṣe bẹ́ẹ̀ tó fi arrest ẹ?
Wọ́n wá raid mi. Wọ́n dẹ̀ mú wọn.
Ìwádìí ṣe ká mọ̀ pé cultist ni ẹ́. Má parọ́. Wọ́n sọ fún wa pé cultist ni ẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, torí tattoo ara mi.
Inú ẹgbẹ́ wo ló wà? Ayé àbí?
Rárá sir, wọ́n sọ pé ẹyẹ ni mí, 'cause torí Torí nǹkan tí mo yà, torí nǹkan tí mo yà sí.
No, má sọ pé ẹyẹ, má sọ pé ẹyẹ ni ẹ́. Má sọ pé torí nǹkan tó yà. Ẹyẹ ni ẹ, cultist ni ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Inú ẹgbẹ́ wo ló wà nínú ẹ̀?
Ẹyẹ ni.
Ẹ́?
Ẹyẹ, àwọn ẹ̀gbọ́n mi lọ.
No, Inú wo ló wà ń bẹ̀?
Ẹyẹ ni mí.
Ẹyẹ ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìjọ́ wo ló join?
Ìgbà wo ló join?
Mo
Ẹ́?
Last month. Bẹ́ẹ̀ni, ní school.
Kí ló ta ló fà ìwọ, ta ló fà ẹ́ sínú ẹ̀?
Ọ̀rẹ́ ni.
Ẹ́?
Ọ̀rẹ́ ni.
Ọ̀rẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, raiding lásán náà lọ fi wá mú mi ní. Raiding lásán lọ fi wá mú mi ní bar tí mo ti ń ṣe barman.
No, ohun tí mo béèrè lọ́wọ́ ẹ ni kò dá mi lóhùn. Last year, ìgbà tó join, kí ló ibo ló sọ fún ẹ?
IPO lèmi, journalist, máa sọ̀rọ̀ ẹ lọ.
Kí ló fà á? Kí ló fà á tó fi join cultist? Ẹ́?
Torí àtẹnujẹ náà ni.
Kí ló fà á tó fi join cultist? Sọ sókè.
Torí nǹkan tí ẹ party ni ọ̀rẹ́ mi sọ pé ká máa la fẹ́ lọ.
Ẹ fẹ́ lọ party, kí ló pè fún ẹ?
Ń pé wọ́n fẹ́ ṣe birthday.
Birthday, ta ló fẹ́ ṣe birthday? Kí lórúkọ ọ̀rẹ́ yẹn?
Dáre.
Dáre. Wọ́n fẹ́ ṣe birthday. Ìgbà tí wàá débẹ̀ yẹn nǹkan, kí ló wá ṣẹlẹ̀?
So kò dẹ̀, ó dẹ̀ sọ pé tó bá máa ya tattoo kan fún mi, pé tó bá ti yà fún mi, kó dẹ̀ máa nà mí.
Ẹ̀ ṣé ojú náà ṣe nà yín ní àbẹ́yìn àbí ẹsẹ̀ àbí ọwọ́?
Wọ́n kàn gba etí mi náà ni.
Wọ́n gba etí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá fún ẹ mú?
Wọ́n fún mi kankan mú. Wọ́n kàn bẹ́ẹ̀ni. Mo dẹ̀ fún wọn lówó, mo ra ọtí. Ọtí mo ra, bẹ́ẹ̀ni.
Èló ló wá fún wọn?
Mo fún wọn ní 5,000.
5,000.
Bẹ́ẹ̀ni.
Ọtí, ó ra ọtí náà fún ọtí wo ló rà fún wọn?
Mo ra striker pẹ̀lú àwọn onígò yẹn.
Ló fi fà ẹ́ sínú ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lú ẹ, a gbọ́ pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ṣàgámù, wọ́n ní wọn náà pẹ̀lú wọn.
Ah.
Wọ́n fi wá síbẹ̀, wọ́n wá tó fi mú yín tó pé wọ́n náà rí mú.
Rárá sà, wọ́n ń jà ní.
Ọlọ́pàá lè mú ọ̀rẹ́.
Ẹ mo lè parọ́ fún yín, wọ́n ń jà ní Ṣàgámù.
Wọ́n ń jà.
Wọ́n wá raid ní bar mi.
Àwọn ẹgbẹ́ wo ló ń jà?
Sá.
Àwọn wo ló ń jà? Táwọn wo ló ń
Mi ò mọ àwọn, but bar tí mo ti ń play ní, tí mo ti ń ṣe barman ni wọ́n ti wá raid mi ní Kájọlà. That is it.
Ta ló yà tattoo yẹn sí lára?
Ẹni tó ya tattoo náà ni ní inú Mushin.
Ní Mushin? Ní ghetto? Mushin ló ti yà? Ṣé Mushin ló ti join?
Bẹ́ẹ̀ ni sà. Rárá sà o.
Bó ló ti join? Bó ló ti join?
Kò má.
Sọ dáadáa kó yé
Bó ló ti join ẹyẹ?
School náà ni mà. Mo lọ poly, mo kọjá primary six, mo ti stop school.
Ṣé wọ́n join cultist ní primary school? Primary school ni. School bo náà ti mú ẹ, school bo náà mú ẹ lọ tó ti ṣètẹ̀?
Anglican.
Anglican, school Anglican.
Bẹ́ẹ̀ni.
Ní ṣọ́jọ́ Saturday ní àbọ́jọ́ Sunday?
Ọjọ́ Saturday.
Irọ́ ló ń pa, ọ̀rọ̀
Mummy, mo ò parọ́. Ẹ bèrè lọ, ṣebí Prince barman gangan mò ń ṣe. Last week mo sì wà níbí báyìí. Ọ̀gá mi gan ọ̀ sì wà, mi ò parọ́, Ọlọ́run, mi ì ṣe nǹkan kan. Ọlọ́run tí bá parọ́ kò pa mí.
Iṣẹ́ cultist tó ń ṣe náà fi mú ẹ. Kò ṣe rédíò náà bá wá bẹ̀.
No.
Rédíò kan náà fi mú ẹ, cultist tó ń ṣe náà fi mú ẹ. Ò ń gbọ́, ṣó o gbọ́? Ẹ́?
Tí n bá parọ́ fún yín, kí n má ṣe rere.
Wọ́n sórí wọ́n lè.
Mi ò sí involve gbogbo àwọn nǹkan báyìí. Mi ò ṣe oníwàhálà. Ayọ̀mídé Aṣáde. I'm no troublesome.
Ẹ ṣeun o bẹ́ ṣe ń tẹ́tí sí wa níkànnì Yorùbá Broadcasting Network, YBN. Ọláyẹmí Adéwùnmí lórúkọ tèmi.
Orúkọ mi ni Lukman Shonubi, ọmọ 32 years. Èmi kọ́ ni mo pa èèyàn 10, Small Pie Káyọ̀dé.
Ẹ́?
Ó pa èèyàn 10.
Èèyàn mélòó ni wọ́n ti pa ìwọ fúnra rẹ̀?
Èmi àti ẹ̀ náà lájọ máa ń roll nígbà yẹn, àmọ́ èmi ò fi bẹ́ẹ̀ máa ń tẹ̀lé wọn jáde. Àmọ́ èmi kan dálì kan pààyàn bá mi.
Ìwọ àti èèyàn kan, ẹ ti pààyàn mélòó?
Àti tẹ̀yàn bóyá bíi mẹ́jọ.
Ṣé o lè rántí orúkọ wọn?
Orúkọ àwọn tí èmi àti Small Pie pẹ̀lú àwọn tó jókòó náà tàjọ pa, àwọn Perry pẹ̀lú Ẹ̀pẹ̀. Perry àti Ẹ̀pẹ̀ pẹ̀lú Water pẹ̀lú àwọn Yàyà ṣá. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú Yàyà. Àwọn tí mo tún rántí bẹ́ẹ̀.
Kí náà ṣe fún yín kẹ́ tó pa wọ́n?
Àwọn pẹ̀lú àwọn tó dáná sun mí mọ́lé.
Wọ́n dáná sun ẹ́ mọ́lé? Kí ló ṣe kán tó dáná sun ẹ́?
Bá pé torí mo jẹ́ lẹ́gbẹ́ òkùnkùn náà ni lọ́ọ́ dáná sun, torí mo jẹ́ ẹni opponent wọn lọ́ọ́ dáná sun mí mọ́lé.
Lọ́dún wo nìyẹn?
Ní 2009.
2009.
Bẹ́ẹ̀.
Ẹgbẹ́ wo ni wọ́n wà? Ẹgbẹ́ òkùnkùn ni wọ́n wà?
Ẹyẹ.
Àwọn nǹkan tó ń dáná sun?
Àwọn ayé ni wọn.
So láti bẹ̀rù tó wá decide láti ìbọn, bó ló ti rí ìbọn tó máa ṣé ìbọn mọ́nà bàdà?
Ìbọn.
Bó ló ti rí ìbọn yẹn?
Káyọ̀dé Small Pie ló get ẹ̀ fún mi, torí òun jẹ́ ọ̀gá sí mi.
Ta ló kọ́ ẹ bọ́n ṣe máa ń yìnbọn?
Káyọ̀dé Sniper yẹn náà ló kọ́.
Ṣùgbọ́n tó bá ń gbà tó pa àwọn yẹn, báwo ló wá ṣe ń?
Inú mi ò kì máa ń dùn rárá.
Kí ni nǹkan?
Àmọ́ ọlá pé torí wọ́n pa àbúrò mi, wọ́n dẹ̀ jó èmi náà, wọ́n jó àbúrò mi àtàbúrò mi mọ́lé. Tó fà á nìyẹn.
Ṣàlàyé àbúrò ẹ, ẹjọ́ wà nulẹ̀.
Àbúrò mi ọmọ kékeré ni, kò ṣe kankan.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ bóyá bíi 6 years, wọ́n jó.
Wọ́n jó mọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sáré escape àbí?
Ẹ̀nà mi fò bọ́lẹ̀ látòkè ni.
Ẹ ṣé alẹ́ náà wà ní àbá àrọ̀ àbọ̀sùn?
Alẹ́ mọ́ òru ṣá, alẹ́ mọ́ òru ṣá.
Ṣé méjì nìkan lẹ wà nulẹ̀ yẹn ní àbá o?
Èmi àtàbúrò mi yẹn nìkan.
Lẹ wà nulẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ètò lọ fẹjọ́ sọ ọlọ́pàá tó wáyé pé wọ́n ń dá òfin ṣe lọ́wọ́ ara ẹ̀?
Ó yé mi sí mi dáadáa.
Báwo lè ṣe join ẹgbẹ́ òkùnkùn? Ta ló sún ẹ wọ̀?
Ẹni tó gbé mi join ẹgbẹ́ òkùnkùn ti kú.
Ó ti kú.
Bẹ́ẹ̀.
Kí ni nǹkan tó promise ẹ kó máa achieve tó bá?
Wọn ò ní máa achieve kankan náà.
Àwọn kan ní kó wá ní ẹ̀ẹ̀kan road. Kí ni nǹkan tó lè sọ pé ó ti gain by being a member?
Kò sí èrè inú ẹ̀. Kò sí èrè kankan tí mo gain, òun náà ni mo bára mi bì. Èyí tí mo gain náà ni mo wà lẹ́nu ẹ̀ bí náà.
Year wo lo join?
Láti bóyá bí 2010 mo ti join.
2010. But ó ní incident yẹn ṣẹlẹ̀ 2009.
Nine, Mi ò purọ́.
O ti parọ́.
Torí kí ni, ọlá pé máa ń wà pẹ̀lú àwọn groups tó jẹ́ iye nígbà ní 2009 ni ọ̀rẹ́ mi yẹn ṣe rò pé bóyá mo ti ṣe ẹgbẹ́ òkùnkùn nígbà lórí dáná sun wá mọ́lé.
So láti 2010 yìí títí ìsinyìí, kí làwọn nǹkan tó ti lose or tó ti gain?
Mi ò gain anything. Mo lose many, many, many things.
Like?
Mo lose àbúrò mi.
One.
Èmi gan, mo lose iṣẹ́ tí mo kọ́ tó yẹ kí n jókòó tí kì í fi máa ṣe nǹkan. Mo lose gbogbo.
Àwọn òbí ẹ̀ ń kọ́ bí wọ́n wà? Are they alive?
Ẹ̀nà bàbá mi gan kọ̀ mí lọ́mọ torí ẹ̀. Torí so safety ni bàbá mi. Torí nǹkan yẹn náà ni popsi mi ṣe kọ̀ mí, mo bímọ méjì.
Báwo lọmọ yẹn máa ṣe feel tó bá gbọ́ pé?
Ṣé kọ́ máa pa mí, kọ́ ṣáà sọ mí sẹ́wọ̀n kí n lè kọ́gbọ́n in case tó jẹ́ pé ìjọ́ tèmi náà bá tún máa padà, màá lè ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ò tún ṣe nǹkan gidi mọ́ láyé.
Yẹn because òun ṣe ó ní èèyàn kan tó wà ní sẹ́ẹ̀lì náà tí ẹ̀ náà sọ fún mi pé ó gbọ́ lọ báyàn pààyàn kan ní Ìjẹ̀bú-Òde, wọ́n á ní òfin ló jẹ́
Ok, ó jẹ́ ẹ pàdé yẹn nínú iṣẹ́.
Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ló ti rọ́wọ́ tó àwọn ọ̀dọ́langba márùn-ún kan yẹn ní ìpínlẹ̀ Ògùn, yẹn ní agbègbè kan eléyìí tí wọ́n ní wà níjọba ìbílẹ̀ Odògbolú. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, ká sì máa fi kìlọ̀ fún gbogbo àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ wa wípé kí kálukú ṣọ́ra, pàápàá jùlọ gbogbo amòòkùnṣìkà, torí pé ìjọ́ kan báyìí ìmọ́lẹ̀ á tàn.
Ọmọ ọdún mélòó?
39 years.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ kápẹ́ńtà.
Níbo lẹ ń gbé?
Ọ̀sọ̀sà.
Kí ló gbé dé àgọ́ ọlọ́pàá?
Wọ́n ní mo lọ bá wọn wóró.
Wọ́n ní àbí ẹ̀rọ sọ bó ṣe jẹ́ gan?
Wọ́n ní mi because àwọn ò rí nǹkan kan ní ọwọ́ mi. Àwọn VSD ló wá ká mi mọ́lé láàárọ̀ Sátidé.
Àwọn wo?
VSD, àwọn VGN ló wá bá mi nílé níjọ́ Sátidé. Wọ́n náà wọ́n gbọ́ commission pé mo wóró. Mo ní mi ò wóró, kápẹ́ńtà ni wọ́n wò gbónú ilé mi. Wọ́n lè ṣáàjì gbónú ilé kan ọ̀rẹ́ ní sí. Ìgbà tó ń gbónú ilé tán rí kankan, wọ́n ṣáà mú mi jáde, wọ́n mú mi lọ lóyà station, mo tẹ̀lé wọn lọ ọlọ́pàá station. Bàtà débẹ̀, everybody ló dé. Wọ́n wá rojọ́ fún ọlọ́pàá yẹn pé àwọn gbọ́ commission pé mi wóró. Ọlọ́pàá wọn ní à ṣó ẹ ṣó wọn lọ náà làwọn ní take iṣẹ́ lórí ẹ̀. Ọlọ́pàá wa tẹ̀lé wa lọ sí débi dé, wọ́n wò gbónú ilé, wọn ò rí nǹkan tó jọ nǹkan yẹn. Ìgbà tán wò tán ò rí nǹkan tó jọ, àwọn àkókò àwọn VGN yẹn, wọ́n wá sọ fún ọlọ́pàá kó máa lọ sí station padà, pé kán fi èmi sílẹ̀ pẹ̀lú wọn nílé. Wọ́n wá fi pẹ̀lú wọn lẹ̀, ẹ̀bẹ̀ sí nínú mi nìyẹn. Sọ̀rọ̀ báyìí wá ní pé ìyàwó mi ti sọ fún òun pé mi ṣe nǹkan mọ́ ní láéláyé. Ìyàwó mi ò lè sọ torí kọ́ sọ òun lọ lè fẹ́ rí ẹ̀rùn ẹ̀wọ̀n sí mi lẹ́sẹ̀ pé mi ì ṣe nǹkan yẹn. Sọ̀rọ̀ báyìí wá ní tẹ́mi ò bá sọ̀tọ̀, òun máa pa mí nísìnyí. Ó kọ̀ kì kan, ó kọ̀ kẹ̀ sí ìyàwó mi náà wá ní àmọ́ òsì kí nìyí wá àti pé ibẹ̀ sí nínú mi nìyẹn. Ó wá ní kí n mọ̀ pé anything tó ń bá ti sọ sí kí n máa dáhùn pé yes ni.
Owó mo wá ní ṣé mo wówó bàbí mo lówó, mo ní bẹ́ẹ̀ ni, mo wá dá lóhùn, mo wá ní bẹ́ẹ̀ ni. So mi wá mọ̀ bí nǹkan náà bàbá yìí ti níjà tẹ́lẹ̀, mo wá dárúkọ wọn, mo ní pé kò ń dárúkọ wọn. Mo àmú.
Ṣé VGN lẹ́ni yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, VGN, kì í ṣe ọlọ́pàá, VGN ni kókó lórúkọ ẹ̀. So ó lè ní kí n máa dárúkọ wọn yẹn, wá dárúkọ àwọn bàbá yìí sínú ọ̀rọ̀ yẹn. Bọ́rọ̀ sí rí ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin mọ àwọn bàbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí yín, àbí?
Mo mọ̀ wọ́n.
Ẹ dẹ̀ mọ iṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó wá ní kẹ́ bá dárúkọ wọn lẹ́yìn náà fi wá ń dárúkọ wọn, àbí? Ṣùgbọ́n ìwádìí jẹ́ kó yé wa tẹ́lẹ̀ wípé ẹ ti fìgbà kan sọ wípé lótìtọ́ àti lódodo ni ẹ ṣe.
Bá mi ní òṣèré evidence dá mi lójú rẹ̀.
Báwo ló ṣe wá dárúkọ yín? Báwo ló ṣe jẹ́ pé ọ̀dọ̀ iná wá ní gbogbo èèyàn tó wà ní báwo ló jẹ́ báwo ló
Àdá fún ní bàbá bọ̀bọ̀ kan afa lórúkọ ẹ̀. So bọ̀bọ̀ yẹn ló kọ orúkọ wọn 1,000,046 ló kọ orúkọ wọn. So bọ̀bọ̀ yẹn wá mú pépà yẹn sí abẹ́ tí kíní tó fi kírun. Ìgbà tó fi síbẹ̀, ìyàwó ẹ̀, girlfriend yẹn ló wá Gẹ̀ẹ́sì kan yẹn torí kẹ́yìn ń rú òun rẹ̀ ni. Ìgbà tí yẹn wá ní wá dàgbẹ̀ síta pé nǹkan báyìí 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 lòún wá rí, ó dà mọ́ bàbá yìí wọ́n wà nínú orúkọ ọmọ tó kọ. Àwa pa lóòótọ́, àwa fọ̀rọ̀ sí ilé ìlú, àwọn ìlú wọ́n wá gbé màtá yẹn jáde síta, àwọn obìnrin ìlú wọ́n ṣàjáde náà pẹ̀lú bọ̀bọ̀ yẹn pa àwọn ìlú wa pa.
Kí lórúkọ bọ̀bọ́ yẹn?
Wàásù lórúkọ ẹ̀.
Ìlú wo ló ń gbé?
Ọmọ Ìlọrin ní Ọ̀sọ̀sà ló ń gbé.
Ok, ẹ tẹ̀síwájú.
Wọ́n wá sọ pé kí bọ̀bọ̀ yẹn pé kán lọ tọ́jú ẹ̀ sí station tí àwọn olóyè ìlú máa fi péjọ, wọ́n fi lè settle ọ̀rọ̀ yẹn. Wọ́n wá bí kí ló fi orúkọ yẹn sí, olóhùn òṣìṣẹ́ kankan fóun fi ṣe prayer fún un. So ìgbà tí wọ́n wá tó ní òun ṣe kankan fi ṣe prayer, wọ́n á sọ fún àwọn èèyàn tó ní ọmọ ẹ mú bọ̀bọ̀ yẹn dáadáa, ẹ wádìí ẹ̀ dáadáa, torí wọ́n sì yẹn fún mo ṣe wò yẹn, wọ́n ti ń dá ìjà sílẹ̀ láàárín àdúgbò náà nìyẹn.
Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni wípé torí pé bọ̀bọ́ tẹ́ ní kó mú dáadáa ni wọ́n ṣe wá bá yín lélẹ̀ ṣe nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ nìyẹn?
Ló wá lójó lójó mọ́ lẹ́sẹ̀ láti lè fi bí ìdí ara ẹ̀.
Bó ni bọ̀bọ́ yẹn gangan wà báyìí?
Wọ́n ti fi sílẹ̀.
Wọ́n ti fi sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dà.
Ọmọ ọdún bó lẹ́yìn ọmọ sọ̀sà.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹbẹ. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ, mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kúrò lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.